Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
Wọ́n ní kalẹ̀ náà. Ìwọ ló lẹ́yìn ẹ̀kọ́ fẹ́ wá sáà tó múlẹ̀ lọ́dọ̀ túnì báyọ̀ ọ̀dọ̀ túnì ní bóyá ọ̀dọ̀ túnì ló máa ọ̀dọ̀ túnì ló máa.
Ẹ̀yin méjèèjì ṣe yẹrí ẹ̀ òkú ń bọ̀, yẹrí òkú ń bọ̀ díje. Níwọ̀n bí yìí, ṣé mummy Yẹmí ti ẹ ṣe ti sùn ní mummy Yẹmí? Mummy Yẹmí mummy.
Mummy Yẹmí lè jẹ́ pé bìkan lọ́wọ́ àbẹ́ yẹn.
Irọ́.
Àwọn ẹ̀ṣẹ̀ jí ni.
Ọ̀dọ̀ wọn ló dé lọ́wọ́ dé sí.
Tí máa dé tají,
Ó dà pọ́dọ̀ yìí fẹ́ dé sí.
Tómi ẹ bá tún ti ń fún mi, màá tún sọ̀kalẹ̀.
Ó dà pọ́dọ̀ mummy Yẹmí lọ́ dé sí.
Ẹ mọ̀ pé àárọ̀ ilé náà wà dé láti ibi iṣẹ́. Ta ló fẹ́ dé sọ́dọ̀ mi?
Èmi gan yẹ kí n ó pín torí mi lọ́bi iṣẹ́ lè mi lọ, ó yẹ kí n lọ.
Ọlọ́run jẹ́ kèmí rí wish grace lọ́dọ̀ tèmi.
Òun ni mummy Yẹmí ti sẹ́kùn ti sọ yẹn.
Àwọn yẹn máa fẹsẹ̀ root lẹ́ni. Àwọn máa bá
My mommy, Ọlọ́run jẹ́ kí n rí wish grace lọ́dọ̀.
Kẹ́rí Ìyábọ̀. Ìmọ̀ Ìyábọ̀ yìí gan bẹ́ẹ̀ rí. Ètò wọn wà. Maurice Grace, àwọn yẹn háìdì
Mummy Yẹmí ọkọ yìí wà lé o, wọ́n wà lé mi síbẹ̀ o.
Wọ́n háìdì sábẹ́ bíbí.
Ó dẹ̀ hide wá ẹ̀, ó dẹ̀ hide wá. Ẹ̀yin náà wò wá ẹsẹ̀. Ṣé ẹ wá like mi bí mo rí? Ṣé ẹ like mi bí mo ṣe? Ṣé ẹ like wípé ẹ ti mọ̀ wá mi fún mi? Ẹ like ẹ máa like èèyàn tó máa parọ́ o. Ẹ like mi mo rí ọ̀tọ̀ sọ.
Sísóyìn, ẹ mọ̀ pé ẹni àmọ̀rí ìbá kú ní máa ń sọ kó
Ó tó di pé ẹ mọ̀ pé èèyàn burúkú ni wọ́n. Tó gbọ́ wọn pọ́ ẹ̀yìn lọ ọ̀rọ̀ yín ọ̀dẹ̀ bàbá ta wà. Ṣé kò ṣe rí i dá kó jẹ́ Tóyìn ẹ àṣìpá ó pè fún wa ni ò ní dá èmi gan ò ní láìpẹ́ ríra mi situation bẹ́ẹ̀.
To hell.
Ọ̀rọ̀ rí o, bí tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò ní lánàá ní dédé àsìkò bàbá Mohbad, bóyá ló tiẹ̀ tí ì dé Lẹ́kì láti mọ ohun tó ń lọ. Ìyá Mohbad bó ṣe jọjú síbẹ̀, kò tiẹ̀ lè wọlé ní tiẹ̀, ó tún sọ ni ní ló ń wò lọ́ọ̀kan. Àwọn lifestyle àwọn náà sọ pé bàbá ó ní ẹ máa bọ̀, ó wà lábẹ́ staircase, ó wà lábẹ́ staircase. Ibi tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò rèé o, tá a fi débi tá a délé ni. Eléyìí tá a wá bá dé lálẹ́ yìí, ó ní pé wọ́n ṣe DNA pẹ̀lú welfare officer, a professional làgàtà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ bá ń gbọ́ welfare professional. Lánàá òde òní a ti lọ coroner, a dẹ̀ ti gbọ́ àbájáde coroner. Wọ́n ní ìyàwó olóògbé ọmọ gidi ni, ó tọ́jú ìyàwó, ó tọ́jú ọkọ rẹ̀ dáadáa. Ìfẹ́ tó wà láàrin àwọn méjèèjì, ìfẹ́ tó gbóná ni, ìfẹ́ tó ga. Husband of my youth ni. Ìgbà tí ìlérí Olúwa sọnù, tí bàbá ò rántí kó ń bímọ, ìyá ò ríran rí mọ́ ìlérí Olúwa, ìgbà yẹn ni ìyàwó rẹ̀ ló gbé gidigba ní ti ń tọ́jú rẹ̀, bí ṣe ń fún lọ́yàn mu, bẹ́ẹ̀ ni ń fún ní ṣàwámà jẹ tó fi dọmọ ológo. Ó tọ́jú rẹ̀ débi pé àkáǹtì ìyá rẹ̀ ní ń gbowó sí. Ìyá rẹ̀ bá ṣètò bó ṣe ra lé, bó ṣe ra lẹ̀ lóríṣiríṣi ọ̀nà. Àwọn ìyá dáadáa. Àbájáde ibẹ̀ ni pé bàbá tó jẹ́ bàbá ọmọ yẹn, ìlérí Olúwa, ó mà tètè lọ símọ̀ ni ní ò jẹ́ ká rí di kúlẹ̀kúlẹ̀ tó pa ìlérí Olúwa. Ṣùgbọ́n ní àtẹ̀jáde tá a gbọ́ ni wípé wọ́n ní Spending tó mú nọ́ọ̀sì wá àti nọ́ọ̀sì medical negligence, pé káwọn ìjọba ń jẹ́ kán fojú ba ilé ẹjọ́. Lánàá òde òní la gbọ́ pé àwọn gbajúgbajà critical thinker wọ́n mà ti rearrange seat, wọ́n ti bọ́ sẹ́yìn ọkọ̀. Wọ́n ní dandan ní kọ́kọ́ léyàn ẹ̀yìn. In fact, tírélà Dangote inú rẹ̀ làwọn wà nísìn. A lè ti gbọ́ wípé àwọn new team of professional tí wọ́n mọṣẹ́ takuntakun, kódà àwọn kan nínú wọn, wọ́n bá wa sọ̀rọ̀ lẹ́nu, wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé bàbá, wọ́n jẹ́ ká mọ̀ wípé kí ló dé, kí ló dé tẹ́ fẹ́ force bàbá? Ẹ wá ní kó lọ kọjú síjọba, ẹ ní kó lọ kọjú sí gbogbo àwọn tó wà nínú ilé. Àwọn tó wà nínú ilé yẹn kò lóore tán ṣe Mohbad ni. Ṣùgbọ́n àwọn náà gbé sínú mọ́tò tí wọ́n ànáǹsì ẹ̀ kó ti ìyẹn ò tó lóore. Wọ́n ní kí bàbá bá wọn jà, ẹ tó ní kó kọjú síjọba. Bàbá ò lágbára ẹ o. Ẹni tí ò bá wọ̀ fún kó gbà lé lọ o, kò sì gbọdọ̀ sí rògbòdìyàn kan. Wọ́n ní bẹ́ẹ̀ bá tún lè sùn yẹn sí kóòtù, bẹ́ẹ̀ bá tilẹ̀ fẹ́ sùn àwọn yẹn sí kóòtù, ẹ fẹ́ breach peace of Lagos State ni, ẹ fẹ́ dàrú níjẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin critical thinker, ẹ̀yin critical thinker, àti mílíọ̀nù tó kù lọ́wọ́ ní ẹ̀fipamọ́ owó òkú mọ́nu nígbà tá a bá pa gbóǹsì DNA. Ẹ mọ̀mí kọ́fíìsì ti ka ìjọ tí wọ́n mú sample, mo ti kà á. Àtẹ̀jáde tá a gbọ́ tẹ́lẹ̀ ni wípé wọ́n lọ́rọ̀ yẹn ga gan o, wípé ìlú òyìnbó.